Music, we go play them for you. Oh, yeah. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. To begin the news this evening, the Federal Capital Territory Commissioner of Police, Mr. Igwe, paraded 94 of the Shiite suspects arrested over last Sunday riot in Abuja, during which two police personnel were killed and four others, including a woman police officer, were injured. Described the Islamic Movement of Nigeria, IMN, aka Shahida, as proscribed terrorist organization, disclosed that several dangerous weapons were recovered from them, including blood-stained cutlasses and knives with which they killed the police officers and inflicted severe injuries on other personnel. CP Igwe said that IMN, as a proscribed group for terrorism, had no right to march or to assembly in the first place, adding that they will be charged to court. He stated that the command was still hunting for the sponsors of the terrorist group and other members. Meanwhile, barely 25 days to the September 21, 2024 governorship election in Edo State, the All Progressives Congress (APC) Campaign Council and the state government have again accused each other of plans to rig the election. Report says while the APC Governorship Campaign Council accused the state government of planning to use the state security network, otherwise known as ESSN, to rig the election. The state government, on the other hand, alleged that the former was relying on federal might to win the gubernatorial poll. A statement by Prince Kazim Afegbua, the director of media at APC Campaign Council, Prince Kazim Afegbua alleged that the state government had started producing police and military uniforms for members of the state security network to wear on the election day. He said the uniforms were to enable the members of the security network disguise themselves as the real police officers and military personnel to assist the government in carrying out their electoral fraud assignments. In the meantime, the Nigerian film industry mourned the death of a Yoruba actor Yusuf Olorungbebe. Reports indicate that Olorungbebe had been struggling with a chronic illness before his death. It will be recalled that a renowned actress, Foluke Daramola, had earlier solicited support for the deceased, hoping to keep him alive and restore his health. May his gentle soul continue to rest in perfect peace. Amen. On the foreign scene, an American woman has died after the replica boat was capsized in rough seas during an expedition from the Faroe Islands to Norway. Reports say six people were on board the Nardon when it got into trouble on Tuesday evening on the fourth day of the trip and a distress signal was sent. According to the report, only five people managed to get into an inflatable life raft and they were later airlifted to safety by helicopter. The woman's body was eventually found on Wednesday morning, not far from where the boat sank. The interesting water sport.
Akwa United players have undergone successful mandatory medical tests ahead of the 2024-2025 Nigerian Premier Football League season. The club's head of medical department, Dr. Hobo Jackson, revealed that an electrocardiogram ECG test was carried out on all the players to detect the electrical signal produced by the heart each time it beats. Jackson noted that it was necessary for the club to know the heart condition of the players before fielding them for matches. And with that, we've come to the end of News Update on Carnival Radio. Thank you very much for listening. You can download Carnival Media Hub from Play Store and Hub iOS. You can also check out our website at www.canvamedia.ng. My name remains Joseph Oyukola. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn lámùtọ̀ yín wá láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní, kọmíṣánná ọlọ́pàá fún olúùlú wa Àbújá, Ọ̀gbẹ́ni Igwe, ti fi ojú àwọn amòòkùnṣìkà tó tó bíi 94 léde látàrí rògbòdìyàn tó wáyé ní ọjọ́ ìsinmi tó kọjá nílùú Àbújá, eléyìí tí ọlọ́pàá méjì ti ṣe bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run nípè, tí àwọn márùn-ún mìíràn tí obìnrin kan wà lára wọn dẹ̀ farapa yánnayànna. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá ọ̀hún fi léde, Ọ̀gbẹ́ni Igwe, eléyìí fún àwọn oníròyìn, ó ní pé oríṣiríṣi ohun ìjà olóró ni àwọn rí gbà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún pẹ̀lú àdá àti ọ̀bẹ tí ẹ̀jẹ̀ wà lára rẹ̀, eléyìí tí wọ́n fi pa àwọn ọlọ́pàá àti èyí tí wọ́n fi ṣe àwọn ènìyàn tó kù ní sùtá. Kọmíṣánná ọlọ́pàá ọ̀hún, Ọ̀gbẹ́ni Igwe, ti wá sọ yanyanyan pé àwọn agbésùmọ̀mí ọ̀hún ní kò ní ẹ̀tọ́ rárá o láti péjọ àbí láti ṣe ohunkóhun onítorí èyí wọ́n fi ojú ba ilé ẹjọ́. Látàrí bí ó ṣe kù ọjọ́ 25 tí oṣù kẹsàn-án ọdún 2024, èyí tí ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Edo máa wáyé, níbẹ̀ ni ẹ̀ka ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba ìpínlẹ̀ náà ti ń fi ẹ̀sùn kan ara wọn o pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ Láti ṣe mọ̀kàrúrù níbi ìdìbò ọ̀hún. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún níjọba ìpínlẹ̀ náà ti ń gbèrò láti lo àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí a mọ̀ sí ESSN láti ṣe mọ̀kàrúrù ìbò àti láti dá ìbò náà sí méjì. Níbẹ̀ náà wá ní àwọn ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀ náà bóde o. Ṣùgbọ́n o, níbi ìròyìn ọ̀hún, ó ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti wá fèsì wípé ẹgbẹ́ òṣèlú APC náà ń gbìyànjú láti lo agbára ìjọba àpapọ̀ láti ṣe mọ̀kàrúrù níbi ìdìbò tó máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó, ibi tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti ní ẹ wò ó, ètò ìdìbò tó máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó ni yóò lọ nírọ̀wọ́ rọsẹ̀, ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣèlú APC ti takò wọ́n tán ni pé òun dọ́gbọ́n rán aṣọ àwọn elétò ààbò eléyìí tí iléeṣẹ́ ológun orílẹ̀ Nàìjíríà àti àwọn ọlọ́pàá fún ẹ̀sùn elétò ààbò ti ìpínlẹ̀ ọ̀hún, táwọn èèyàn ò ní fi mọ̀ wípé wọ́n kì í ṣe òṣìṣẹ́ elétò ààbò ọlọ́pàá tàbí ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, tó dẹ̀ máa fún àwọn wọ̀nyí láǹfààní láti ṣe mọ̀kàrúrù níbi ìdìbò tí ó máa wáyé. Àwọn òṣèré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde ikú ọ̀kan lára wọn lónìí Ọjọ́rú tí orúkọ rẹ̀ ń ṣe Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́rungbẹ́bẹ̀ ti wà nínú àìsàn fún ìgbà pípẹ́ kó tó di wípé ọlọ́jọ́ dé wá. Fọlúkẹ́ Dáramọ́lá ló ṣàfihàn ikú olóògbé Ọlọ́rungbẹ́bẹ̀ lórí ìtàkùn àgbáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú ni òṣèré tíátà ní Fọlúkẹ́ Dáramọ́lá ti pè fún ìpè láti fọwọ́sowọ́pọ̀ àti láti ran olóògbé náà lọ́wọ́ kó má bàa jẹ́ Ọlọ́run nípè, ṣùgbọ́n o tí gbogbo ìgbìyànjú wọn ti padà já sí pàbó. Kí Olódùmarè jọ̀ọ́ bá wa tẹ olóògbé sí afẹ́fẹ́ rẹ̀, àmín. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wa o. Ẹ jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí wá láti Carnival Radio. Joseph Oyekola lórí yín. Kí ẹ ní àṣálẹ́ léyìí tí ó dára.